Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Ẹ̀yin ènìyàn mi, fídíò tí mo mú wá fún yín láti wò ní ti orí ètò Ẹgbà Yìí Yẹ̀wò, ẹ bá wa dá sí tòní. Fídíò yìí lágbára púpọ̀. Ẹ bá wa tú orílẹ̀-èdè Nàìjíríà ṣe, ẹ bá wa tú orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Àwọn baba ńlá baba wa ti ń pariwo yìí kí wọ́n tó bí wa. Nígbà tí wọ́n tún bí wa tán, àwọn ènìyàn wa, àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n tún ṣe ń pariwo pé ẹ bá wa tú orílẹ̀-èdè Nàìjíríà ṣe kó wúlò fún wa àti fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kọ̀ tí ikú sí. Ẹ bá wa tú Nàìjíríà ṣe, ẹ bá wa tú ṣe. Mo ní wọ́n kọ̀ kó tó wá dórí bàbá wo lóyè ọmọ Adéyẹmọ, tí bàbá wa sọ pé ó dára. Ńgbà tẹ́ ẹ ti kọ̀ wípé ẹ ò ní tú orílẹ̀-èdè yìí ṣe fún wa kó wúlò fún wa, kó tún wúlò fọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ẹ kúkú jẹ́ àpín. Ẹ pín orílẹ̀-èdè kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ̀yin ènìyàn mi, òun ló dífá fún fídíò tí mo fẹ́ mú wá fún yín pé kẹ́ ẹ wò yìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí arábìnrin nínú fídíò tí mo mú wá yìí, ìṣẹ̀lẹ̀ tó lágbára tó gbomi lójú ni. Látàrí orílẹ̀-èdè Nàìjíríà tí ò dára, arábìnrin yìí wọ́n tà á lẹ́rú, wọ́n tà á lẹ́rú sílùú Libya.
Àwọn girls tó kù yẹn, ó lọ bá wọn sùn ní Ìwòdì. Ní Ìwòdì lọ ti bá àwọn yẹn sùn. Ó ṣàgbé wọn wá padà. Àràbù tó já wálẹ̀ àárí, àmọ́ ibi tó lọ, àmọ́ ọ̀nà ibi tó yà sí. Ó kàn sọ fún wa pé òun fẹ́ lọ róúnjẹ wá ní.
Last year August 15 ẹsẹ̀ mi ti kún. So àtìgbà yẹn ni mo ti wà lórí ẹsẹ̀. Mo lè send àwọn result ẹsẹ̀ yẹn fún sí yín.
Kí ló wá fa ẹsẹ̀ kíkàn yẹn, àti pé báwo lẹ kúrò Nàìjíríà lọ sí Libya gbogbo?
Èèyàn kan ní ó wà ní ọ̀dọ̀ wa ní Nàìjíríà tó sọ nípa travel fún mi. Wọ́n pe bọ̀dá yẹn ní bọ̀dá Sodiq. So àwọn ló sọ nípa travel Libya fún mi pé ṣé mo máa lọ. Mo dẹ̀ sọ fún wọn ní by plane la máa wọ̀. Torí ẹ̀ gan mo lọ ra aṣọ, mo ra gbogbo ẹ̀. Lóòótọ́ lóòótọ́, mo sọ fún mọ́mísí tó bí mi lọ́mọ. Wọ́n ní kí n má lọ. Wọ́n ní kí n má lọ. Màá explain fún wọn pé ẹni yẹn ti sọ fún mi pé plane la máa wọ̀ débẹ̀, wípé a máa ṣiṣẹ́ ńbẹ̀, wọ́n máa máa fún wa ní owó gidi níbi ibẹ̀. Mo ṣàgbéra travel yẹn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Títí tí mo fi dé Kano, mo ṣàgbéra tẹ́ pé mo mú small phone dání pẹ̀lú SIM card ni mo mú dání dé Kano.
Kano.
Ìgbà tí mo wá dé Kano yẹn, ó possible pé mi ì rí plane, mi ì rí anything. Ibẹ̀ ni SIM mi ò ti ṣiṣẹ́ mọ́. Torí ibi tó já wa sí ni SIM mi ò ti ṣiṣẹ́ mọ́. Mi ì lè pé ẹni tó sọ nípa travel fún mi, mi ì dẹ̀ lè padà sí ilé náà torí kò sí owó kankan ní ọwọ́ mi mọ́. Tí màá sọ pé bóyá mo fẹ́ wọ mọ́tò, mi ì dẹ̀ mọ̀ exactly ibi tí mo wà gan sef ní ibi ibẹ̀. Mo dẹ̀ gba kámú pé bóyá bọ́lọ́run ṣe kọrin àjò yẹn nìyẹn, kì í ṣe máa wò ná. Ìgbà tó yá, ó possible pé ọ̀kadà ni mo rí pẹ̀lú ó tún wá ní àwọn èèyàn kan tó tún já náà níbi ibẹ̀. Wọ́n á rí pé ọ̀kadà ló wá padà wá gbé wa. Ìgbà tọ́kadà dẹ̀ gbé wa, ó di pọ́n ń gbé wa lọ, ń gbé wa lọ. Nínú igbó yẹn, a ṣàrìn pé a rìn ní 2 hours lórí ọ̀kadà yẹn torí SIM ti network ti lọ, SIM ò lè lọ mọ́ rárá rárá, a lè pè, a lè ṣe kankan. Mo ṣáà gbàdúrà sọ́lọ́run pé Ọlọ́run máa ṣáà ṣọ́ mi. Mo ní ká ní mo ti mọ̀, màá ti gbọ́rọ̀ sí mọ̀mísí mi lẹ́nu torí mi ì mọ̀ nǹkan tó sọ. But èmi torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi tẹ́lẹ̀ yẹn kò jẹ́ kí ọpọlọ mi dúró sójú kan. Mo ṣáà wò pé kí ṣáà ti kúrò ní Nàìjíríà ni, kí ṣáà ti lọ wá owó. Ìgbà tá ó fortunately pé a lè dé ibibẹ̀, wọ́n ń pè ibì kan ní Niger. Ibẹ̀ ni ọ̀kadà ti drop wa. Ní Niger yẹn, ní Niger yẹn, ní ilé kan. Ilé yẹn kò sí anybody, ilé àkọ́kù ni, kò sí anybody àfi àwa tí ọ̀kadà gbé. Àwa bíi mẹ́rin sí márùn-ún ni wá.
So a ṣáà wà níbi ibẹ̀, a jókòó síbi ibẹ̀. Ìgbà tó tún yá, a tún rí mọ́tò. Mọ́tò lọ tún fi wá kó wa. Wọ́n ní a máa jókòó sí ẹ̀yìn mọ́tò ni. Mo ní, "Ha, èmi ò lọ mọ́ o." Torí bí mo ṣe wà yìí, mummy mi ti already sọ fún mi pé kí n má lọ. Èmi mo ní mo fẹ́ lọ wá owó náà ni màá lè tọ́jú wọn. Ìgbà tó yá tí wọ́n wá sọ, wọ́n ṣàbẹ̀yìn sí máa nà wá torí àwọn people yẹn wọ́n di kíní bí nǹkan tó máa fi kó màálù, tó máa fi nà màálù yẹn. Òun ló mú dání tó fi nà wá níbi ibẹ̀. Ìgbà tó dẹ̀ ti pọ̀ sí nà mí, mo ṣàgbẹ́ mi dákẹ́, mi ì sọ kankan mọ́. Wọ́n ṣáà ní ká máa line up, wípé a máa tò ní láti wọnú mọ́tò la máa tò sí. Okay, a dẹ̀ gbá kámú. Small phone tó wà lápò mi, ó yìí wà lápò mi pẹ̀lú SIM torí network ò lọ mọ́ tí màá sọ pé bóyá kí n pe bọ̀dá Sọ̀dí, kí n pé à, bí báyìí báyìí la wà o, mi mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ mọ́ o. Mi ì rí anybody pé. Mo ṣáà ń gbàdúrà sọ́lọ́run, mo ṣáà ń porúkọ mummy mi pé à, kí n ti mọ̀, kí n ti gbọ́rọ̀ sí wọn lẹ́nu bọ̀. Mi ì ríṣẹ́ ní Nàìjíríà, òun ló jẹ́ kí n wò pé kí n kú bá travel yẹn lọ, àti wípé ìṣẹ̀lẹ̀ tó tún wá ṣẹlẹ̀ sí mi kò jẹ́ kí tiẹ̀ lè ronú àbí nǹkan kan.
Ibi tó ń pè ní Niger yẹn, fóònù wa ò lọ mọ́, a lè pelé àbí nǹkan kan. Mi ì dẹ̀ lè pé bọ̀dá Sodiq tó jẹ́ kí n gbéra travel, pé kí n lè ṣàlàyé fún wọn pé nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o. Ìgbà tó yá, a ṣáà rí i pé ó di, wọ́n wá ní ká dúró síbì kan pé a máa tò wọnú mọ́tò. Wọ́n gbé mọ́tò Helios, wọ́n gbé wá. Ọ̀nà òun la máa wọ̀. Ìgbà tẹ́mi ti rí mọ́tò yẹn lèmi ti ń sunkún pé à, mo fẹ́ padà sí Nàìjíríà. Àwọn èèyàn tó wá wà tí ọjọ́ fẹ́ gbé wa lọ ní à, wájú ò ṣe, wájú ṣe lọ sí báyìí, bọ̀ ẹ̀yìn ni kò ṣe padà mọ́. Mo ní Ọlọ́run, ìwọ lọ, ọ̀rọ̀ mi dọwọ́ ẹ báyìí o, torí wọ́n sọ gbogbo ilé fún mi tẹ́lẹ̀. Tó bá yẹ kó ṣàlàyé bí ó ṣe máa rí lè mi ìtẹ̀ ní sọ pé bóyá kí n gbéra rárá. Ìgbà tó wá yá tí àwa ọwá kó wa sí inú mọ́tò, a ṣáà dígí mú, torí igi ni àdìmú ní ẹ̀yìn mọ́tò yẹn, torí ìwọ tí ò bá ti dígí mú, tó bá ti jábọ́, tó bá kú, ó ti tán nìyẹn, wọn mọ́tò ní dúró kó gbéyàn, torí wọ́n ti sọ fún wa bẹ́ẹ̀. Ah, mo ní ha, ṣé mi dẹ̀ máa gbélé? Àwọn èèyàn tó ṣàwà ń bẹ̀ ní káyì máa lọ ná, bóyá ó ní ibi tí wọ́n ti máa dúró gbé wa ní pléènì, bóyá mọ́tò lọ́kọ̀ fẹ́ fi gbé wa kọjá ibi tá a wà yẹn. Ní òkè, kò sí wàhálà. A ṣáà ń lọ, à ń lọ. Ìgbà tó yá lọ já wálẹ̀ sí inú mọ́tò tó ní ká lie down, ká lie down, ká lie down. Ah, hey, ká lie down, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Wọ́n ní ká lie down, ká lie down, ká lie down, pé kámẹ́rà kan ó ń fò lókè, pé òun ni wọ́n fi ń trace wa. Ah, ogun kámẹ́rà, kí ló ṣẹlẹ̀? Àwọn tọ́jú àjọ wà ń bẹ̀ ní kí n fọkàn ara mi balẹ̀ pé mo ti ń jáyà jù. Mo ní bí mo ṣe wà ẹ́, mummy mi ti ní kí n má wà bọ̀, torí pé mo fẹ́ tọ́jú wọn, mo fẹ́ wá owó ni mo sọ pé màá lọ sí ìrìn àjò yẹn. Nítorí wọ́n ti kìlọ̀ fún mi tẹ́lẹ̀, bọ̀ mi ì gbọ́. Mo ní mo fẹ́ wá owó kí n lè bá ṣèbí tí bá lówó lọ́wọ́ síbi tí mo tà tó yìí lóyìnbó bọ̀ tán ní ọmọ mi mú nǹkan dé, màá lè tọ́jú wọn. Mo ṣáà sọ fáwọn tí àjọ ń lọ bẹ́ẹ̀, wọ́n ní òkè, kò sí wàhálà, pa àyè máa máa lọ náà ni. Ibi táṣà tí tó ti sọ pé ká dọ̀bálẹ̀, ká dọ̀bálẹ̀, ká lie down, ká lie down, pé kámẹ́rà ń wò wá. A ṣáà lie down sí àwọn abẹ́ ewé kákàkiri. Wọ́n ṣáà ní ká má lie down flat sí ilẹ̀ lẹ́yìn pé kámẹ́rà yẹn lè tètè rí wa, pé ká lie down, ká wọnú àwọn ewé tí ó wà níbi bẹ̀. Èmi dẹ̀kẹ̀rẹ̀, mi lẹ́mìí tó pọ̀. Ẹ̀gún kíní tó máa ń gúnyàn báyìí ní ẹsẹ̀, ó gún mi ní gbogbo ẹsẹ̀. Mo ṣàbọ̀ bàtà mi, ibẹ̀ ni mo ti ń sunkún pé à, ẹ wo, èmi ò lọ mọ́ òun, tó bá jọ máa pa mí síbí ìbàyìí, kọ́ pa mí o, èmi ò lọ mọ́ òun, torí mi, èmi, gbogbo ẹ̀mí tèmi kò gbé gbogbo ilé. Mo ṣáà ti ń sunkún ní ibi tá a wà. Bóyá èdè kan náà nìyẹn, bọ́yẹ ní àyà àyà àyà, ọtún sáré sọ pé ká dìde, ká dìde, ká dìde, ká dìde, pé ká tún wọnú mọ́tò padà. Hey, ha, mo ní Ọlọ́run, ṣé mo ti wá dáràn báyìí? Ibo ni mo fẹ́ sọ pé bóyá mo tó bá pa ọ̀tá wa sínú bíbí ìbáyìí sí, ta ló máa rí wa báyìí? Torí igbó rè ní gbogbo Ibi tá a wà, ààrẹ yàn sọ pé òkè ibi tó ti ń ta nǹkan rèé o, tá a máa tiẹ̀ jẹ. Ọ̀nà fún tún gbẹ wá, wọn ò tún fún wa lómi, wọn ò fún wa lóúnjẹ. Ah, aṣáà ti ọṣà ti ní ká wọnú mọ́tò àti ń lọ. Báyìí tún dárin kan nìyẹn tún pe ibẹ̀ ní Agades. Nítorí ibẹ̀ orúkọ ibi tó dárúkọ fún wa nìyẹn, ó ní Agades ló ń pe ibi tá a wà yìí. Torí tá a bá ti débì kan, tá a bá ti rí pé ó ti ní ká bọ́lẹ̀ nu mọ́tò bẹ́ẹ̀ yẹn, a máa béèrè pé, "Ah, kọ́ má bínú, ibo la dé?" Nítorí àmọ́ pàtó ibi tá a wà gangan gangan, àmọ́ báyẹn máa béèrè ò bọ̀, a máa béèrè, a máa mọ, a ṣáà máa da gbogbo ẹ̀ pọ̀. A máa torí àtẹ̀tí gbọ́ èdè rárá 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 tá a máa fi lè bá wọn sọ̀rọ̀. A ṣáà máa fọwọ́ júwe pé ibo la wà, wọ́n á ṣàdárúkọ fún wa. Àwọn orúkọ ibi tán dá fún wa là ń fi sí orí. Gbàtà tó dé Agades yẹn, wọ́n tún ní kájọ, wọ́n ṣàgbé wa sọ̀kalẹ̀ ní inú Agades yẹn. Wọ́n láwọn ń bọ̀, àwọn fẹ́ lọ wá omi wá fún wa, ní pé àsọpọ̀nà fún gbẹ wá, pé omi kankan, nípa àwọn máa ta omi kankan fún wa ni. Èmi ò lówó lọ́wọ́ mọ́. Àwọn tí ó wà ní tajọ́ ń lọ, èèyàn kan nìkan ni ó yìí ní Nàìjíríà money dání nínú gbogbo wa. So ẹni yẹn ló wá ra omi fún everybody wa. Ó ṣàṣẹ owó yẹn ní 10 10 10 10 dinars, 5 dinars. Ó ṣàbà ṣẹ́ owó yẹn bẹ́ẹ̀, ó ṣàkó sí àpò. Ó ro omi kọ̀ọ̀kan, keg àwọn omi, mi ìmọ̀ iye tọ́ta keg omi yẹn. Ó ṣàgbé omi kan fún èmi àti girl kan join wa papọ̀ pé àwa méjì. Omi yẹn la máa fi survive títí títí tí tá máa fi dé Sábà. Omi yẹn la máa fi survive títí tí tá máa fi dé Sábà yẹn. Ìgbà tá tún wá dé, ìgbà tá tún wá ń lọ, tó ti rọ omi fún wa tán, ṣàtúnṣe pé àyè àyè à ń pé ká tún wọnú mọ́tò padà. Àtúndà wọnú mọ́tò padà, á di igi mú. The only thing tọkọ̀ ṣà ń tẹnumọ́ fún wa ni pé ẹni tó bá ti jábọ́, kò kan àwọn, àwọn ò lè dúró. Ah, everybody wá ṣà ń ránra wa létí pé ìwọ di nǹkan tó dígí tó fún ẹ mú dáadáa o, kó má lọ jábọ́ o. Ó ṣàgbọ́ nǹkan tó sọ pé téèyàn bá ti jábọ́, èèyàn ti lọ nìyẹn.
Lórí eré.
Lórí eré tó ń sáré gidi, eré tó yẹ pé accident gan, mi rò bóyá ó tó bẹ́ẹ̀.
Kai.
Ọ ṣà ń sá eré yẹn ní ibi ibẹ̀ yẹn. A ṣà ń lọ, a tún lọ, a tún lọ, a lò bí bóyá bí 5 days ní ọ̀nà ká tó dé Sábà yẹn. A lò bí 5 days ní ọ̀nà ká tó dé Sábà yẹn rárá rárá.
5 days
A lò 5 good days ká tó dé Sábà yẹn.
Mọ́tò dẹ̀ dúró.
Mọ́tò dẹ̀ dúró, bọ̀ èèyàn kan ló jábọ́ nu wa.
Hey.
Ẹni yẹn wọn ò dúró gbé, àmọ́ bí ó yẹ ṣẹlẹ̀ ní sí òun, nítorí òun ó ń try láti fẹ́ àánú ẹ, ó fẹ́ fúnyàn lómi. Ẹni yẹn lọ́nà fún gbẹ òun, ó wá fẹ́ fún lómi, igi yẹn wá yọ̀ ṣubú. À ṣáà ń pariwo, à ń pariwo pé èèyàn kan ti jábọ́, yẹn wọn ò dúró o. Wọ́n ṣáà ń tẹ speed wọn, wọ́n sì ń lọ náà ni. Everybody wá ṣáà ń ké pé, à, ẹni yìí ti kú báyìí ni o, ó ti kú báyìí ni o, báyìí báyìí báyìí. A ṣáà ń dàrú ẹni yẹn nínú mọ́tò yẹn. Ìgbà tó wá yá, tó wá dé pé ó di ọwọ́ alẹ́ ní 5 days yẹn ni o, ó di ọwọ́ alẹ́, ilẹ̀ ti ṣú gan, torí wọn padà dúró mọ́, wọn ò dúró mọ́, torí àwọn ọlọ́pàá pọ̀ lọ́nà gan, wọn ò dúró rárá mọ́. Ìgbà tó wá di pé ká tó débi Sábà yẹn, ó ní checking point kan tí àwọn ọlọ́pàá máa ń wà báyìí, tó ti máa ń check àwọn èèyàn. Wọ́n ṣàtúndà wá bọ́lẹ̀ ní inú mọ́tò, ọ̀nà fẹ́ check wa. Ha, hey, ogun checking, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ọ̀nà máa check wa. Àwọn ènìyàn ṣáà check wa, wọ́n ń tẹ ọyàn wa, wọ́n ń tẹ ara wa, wípé bóyá owó wà lára wa. But èmi nu èmi tí mo fi small phone sí ara, orange small phone yẹn, ọgbà pẹ̀lú SIM yẹn. Èmi ṣàn pariwo, "My phone, my phone," nítorí mi mọ nǹkan tí máa bá wọn sọ. Mo ń pariwo, "My phone, my phone." Àwọn ènìyàn ṣáà ní kí n gbẹ́nu dákẹ́, kọ́ máa lọ nà mí o, pé àbí kọ́ yìnbọn fún mi. Mo ṣáà padà gbẹ́nu dákẹ́ pé òkè kí n gbẹ́nu dákẹ́. Ah, ìgbà tó jẹ́ small phone ni, màá rà míì tí bá dé Amẹ́ríkà tí mò ń lọ.
Dọ̀hùn.
Ok, mo gbẹ́nu mi dákẹ́. Ìgbà tó wá yá lọ́wọ́, ọ ṣáà mú àwọn kan lọ kọ́mà tó lọ́ ń bá wọn sùn ní ibi ibẹ̀, tó lọ́ ń bá wọn sùn. Ọlá ń pè èmi tèmi, mi ì lára púpọ̀, mi ì lára púpọ̀, ọkọ̀ tẹ ara mi. Bóyá Ọlọ́run ló sọ pé kó fi mí lẹ̀ ni, mi mọ̀. Bọ̀ àwọn tó jẹ́ bí àwọn méjì sí mẹ́ta nu wa tó jẹ́ obìnrin, ó lọ bá wọn sùn. Gbà tó bá wọn sùn tán, ó tì wọ́n bọ́ta, ó fi wọ́n lẹ̀ sí àárín wa padà. Ó ṣàṣọ pé ó ti check wa tán, pé mọ́tò wa lè máa gbé wa lọ́sàn bẹ́ni tó ń gbé wa sọ̀rọ̀. Àwọn tó ń gbé wa tó máa ń wé láwà ní sórí báyìí, wọ́n ń bá wọn sọ̀rọ̀ wípé ẹ ibo ló ti ń gbé wa bọ̀.
Network ti sá lọ o.
Là ń gbọ́ báyìí.
Hello sir.
À ń gbọ́.
Ó ṣàtún ní kó gbé wa pé kó máa gbé wa lọ. Aṣàtútù wọnú mọ́tò padà. Ó ṣàtún pariwo àyà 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 pé ká wọnú mọ́tò padà. Everybody wá ṣàtún wọnú mọ́tò. A tún pariwo fúnra wa pé dígí mú dáadáa o, kí wọn náà má lọ jábọ́ o. Ṣára wọn tí ó jábọ́ nínú mọ́tò. Ok, a dẹ̀ ti lọ bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó wá yá, tá wá dé, a wá fi òru alẹ́ la fi wọ Sábà yẹn. Wọ́n ṣàjà wá sí ghetto kan. Wọ́n máa ń pe ghetto yẹn ní Ali Ghetto ní Sábà. Wọ́n ń pe ghetto yẹn ní Ali Ghetto. Ghetto yẹn lọ já wa sí, nítorí tó bá ti já wa sí ghetto yẹn bẹ́ẹ̀ yẹn, tó bá ti pè wá, ó ti means pé connection man tó fẹ́ gbé wa, tó fẹ́ gbé wa lọ fẹ́ni tó ní wá, ó ti wà ní Around nìyẹn.
ibẹ̀.
So ó máa, òun ló máa dárúkọ orúkọ tí ọ sọ wá, ọ máa dárúkọ. So ibẹ̀ láti máa tẹ̀lé ẹni tó fẹ́ wá mú wa, tí yẹn náà máa tún mú wa sí mọ́tò míì tó ṣẹ̀ máa gbé wa. A tún máa gbéra ẹlẹ́ẹ̀kejì nípa tó fẹ́ gbéra another journey lọ sí.
So ẹ̀yin tẹ́jọ Ẹ̀yin, ẹ má bínú, ẹ̀yin tẹ́jọ wà ní mọ́tò yẹn, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀tọ̀ tí wàá mú yín yẹn, ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló wá mú yín lọ, àbí ẹ̀ padà jọ wọ mọ́tò mọ́? Ṣé ẹ gbọ́dọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni àbí ẹ tún jọ wọ mọ́tò náà?
Rárá o, báyé ti dé ghetto yẹn, everybody ti pínyà bẹ́ẹ̀ yẹn. Àwọn tó connection man tó sí àwọn tó fẹ́ bí ká sọ pé àtàyàn, bí ká sọ pé àtàyàn fún yàn, àwọn ni connection man yẹn, àwọn ló máa ń mú wa níbi ibẹ̀.
Ó yé mi. Bẹ́ẹ̀ni.
Táwọn náà bá mú wa délé, wọ́n ṣẹ̀ tún máa pe mọ́tò tó ṣẹ̀ máa gbéra travel ẹlẹ́ẹ̀kejì. Connection man tó ṣàfẹ́ wá gbé èmi àti àwọn méjì, torí ìrìn dá èmi àtàwọn méjì kan pọ̀. Connection man yẹn ló wá gbé wa, ló ń gbé wa lọ sí ọ̀hún, ló gbé wa lọ sí ilé ẹ̀ ní Sábà. Aṣáàdélé connection man, mo ṣáà sọ fún wọn pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ fún mi ní fóònù kí n tẹ̀ fi pé mọ́ èmi, kí n ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn, torí kò yé mi mọ́ báyìí. Ó dẹ̀ ti kìlọ̀ fún mi pé kí n má wá. Èmi mo sọ pé mo fẹ́ di olówó, mo fẹ́ kówó ìlú òyìnbó, mo fẹ́ kó bọ̀ kí wọ́n á fi tọ́jú mọ́ èmi. Mo ṣáà sọ fún wọn pé kó fún mi ní fóònù. Wọ́n ní wọn àlá nípa àwọn tó ní wá, tó fẹ́ tó jẹ́ bọ́gà wa, wọn ò gbà kí àwọn fún wa ní. Wọ́n ní kó má fún wa ní fóònù torí wọ́n ti mọ̀ pé èèyàn lè sá lọ láti ibẹ̀ àbí nǹkan kan. Wọn ò jẹ́ kó fún wa ní fóònù. Ah, mo ṣáà gbà kámú gbà tó ti sọ pé wọn ò lè fún wa ní fóònù. Mo ní mo ṣáà mọ̀ pé ìjọ kan máa pe mọ́ èmi ṣá. Àṣà tún ìgbà tó tún wá dalẹ̀, connection yẹn ní ẹ mọ́tò ní pẹ́ dé, ká prepare ra wa. Mo ní ibo la tún lọ, ṣe bá ti débi tí à ń lọ, torí èmi ò tí mọ̀ kankan. Mo ní à ṣe bá ti débi tá à ń lọ, àbó tún níbòmí tá tún lọ náà ní à ìrìn àjò wa ṣẹ̀ bẹ̀rẹ̀ ní pé èmi Mùsùlùmátà ni mò ń lọ. Wọ́n ní ìkan ń lọ sí Tripoli. Wọ́n ṣàn sọ fún gbogbo wa ibi tí mọ́tò máa já wa sí, tẹ́ pa tó máa ráwọn ojú tuntun ni o. Ó ṣàfortunate pé alẹ́ yẹn ta gbéra ní Sábà yẹn, adébì kan, wọ́n ṣàkó àwọn Nìjẹ́ pọ̀ lọ, àwọn Haúsá lóríṣiríṣi èdè ọ̀pọ̀ lọ, tó yẹn pé wọ́n máa gbé wa sínú Hilux yìí ńlá tó máa fi ń kó yẹ̀pẹ̀ yẹn, bíi caterpillar tó fi ń kó yẹ̀pẹ̀.
Oye.
Òun ló kó wa sí, tó fi nǹkan dà wá lórí. Ó ṣà ní ká bẹ̀rẹ̀ orí, ní pé ká lie down síbẹ̀. Everybody wá ṣà lie down lórí ra wa, àtọkùnrin o àtobìnrin, a lie down sórí ra wa ń bibẹ̀. Lọ́wọ́ á fi kinní yẹn bò wá bí ẹni pé wọ́n kó nǹkan bọ̀ ni, bí ẹni pé wọ́n kó àwọn bíi nǹkan jíjẹ bọ̀ ni, so that àwọn ọlọ́pàá ò ní lè dá wọn dúró. Ìgbà tá a ṣà wà ní inú mọ́tò ní ibi ibẹ̀, ooru mú everybody wa. Kódà gan àwọn méjì gan kú bẹ̀, torí wọ́n ní ká lie down lórí ìra wa ni, a lè kò sí èyí tó lè mínú gbogbo wa mọ́. Ooru tí ń mú everybody. Bẹ́ẹ̀ ni mò ń fọkàn gbàdúrà pé Ọlọ́run ṣàṣàánú wa, ká ṣáà débi tá à ń lọ, a ṣáà máa débẹ̀ láyọ̀. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ ká débẹ̀ láyọ̀. Gbogbo ibi tó ti wá dé wa yẹn, àṣé àwọn méjì kan tí wọ́n ti sùn lé wọn lórí, wọn ò mí mọ́, so wọ́n ti kú. Ìgbà tó ṣàdí pé wọ́n ń gbé wa lọ, tó ń gbé wa lọ yẹn, tó sì ṣe gbé wa dé destination kan nìyẹn, bọ́ ìjà àwa kan lẹ̀ nìyẹn. Bí mọ́tò kan ṣe tún dé, mo pẹ̀lú àwọn tó jálẹ̀ yẹn o, bí mọ́tò kan ṣe dé nìyẹn, bó ṣe gbé wa nìyẹn.
Wọ́n já yín lẹ̀.
Ẹ ọ já wa sílẹ̀. Ó dà pé ó ní ibi tó máa já oníkálukú sí, tí mọ́tò míì máa tún wá gbé oníkálukú ní àtibẹ̀. Wọ́n ṣàjà wa sí ibi bẹ̀, èmi àti àwọn tí àjọ ń lọ, tí connection máa sọ pé àjọ ń lọ yẹn, ọjà wa yẹn, ọtẹ̀ já àwọn Haúsá bíi mélòó kan pẹ̀lú wa, tá a gbọ́ èdè tó ń sọ rárá. Èmi ṣàǹbá ìkànnì wọn wá gbọ́, Ọlọ́run wá ṣe ìkànnì àwọn Haúsá yẹn, ó gbọ́ English.
Èmi wá sọ fún pé, "Please, I want to drink water." Ó ní ṣé Nàìjíríà ni wá ni? Mo ní, "Ah, Nàìjíríà ni wá bọ̀, èmi fẹ́ mu omi, ọ̀nà fún gbẹ mí." Ó ṣàfún mi ní omi tó wà lọ́wọ́, ó ní kí n gbà, ó ní kí n mú, torí dáa pé àwọn náà wọ́n kó wọn bọ̀ lọ́ fi já wọn sí ibi tá a ti bá wọn yẹn.
Bá wọn, ok.
Ó fún mi lómi, mo kó, mo mú, nítorí èmi ń tèmi, mo ti fi ẹsẹ̀ ni mo fi rin inú iyẹ̀pẹ̀ gbóná, torí ó máa ní iyẹ̀pẹ̀ gbóná tí wọ́n máa ń gbà kọjá ní Agadez yẹn. So iyẹ̀pẹ̀ gbóná yẹn mo fi ẹsẹ̀ rìn, so gbogbo ẹsẹ̀ àtẹ́lẹsẹ̀ mi yẹn ó ti bó, ó ń ta mí.
Ga o.
Ó ń ta mí. So ìgbà tá a wá dé inú mọ́tò yẹn tí a ṣẹ̀fẹ̀ bọnú mọ́tò míì tó ṣẹ̀fẹ̀ wá máa gbà wá lọ sí ọ̀dọ̀ bọ́gà wa gangan, òun ló wá sọ fún wa pé àwa tá à ń lọ Musurata, ẹ mọ̀ pé connection man dẹ̀ ti sọ fún oníkálukú wa ibi tá à ń lọ.
Oye.
So mọ́tò tó fẹ́ gbà wọn tó ń lọ sí Tripoli ó ti wà lọ́tọ̀, mọ́tò tó fẹ́ gbà wọn tó ń lọ sí Musurata ó ti wà lọ́tọ̀. So èmi lèmi wá wọnú ti Musurata. Àwọn ojú tuntun mo tún bá rìn òkun tí àwọn tí mo bá rìn tẹ́lẹ̀ o, àwọn ọ̀tọ̀ ojú tuntun míì ni mo tún bá rìn, àwọn tí mo tiẹ̀ gbédè wọn rárá rárá ni mo bá rìn. A ṣáà ń lọ, à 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 ń lọ. Ìgbà tílẹ̀ ṣú, mọ́tò tuntun wá gbé wa, ó tún já wa sí uncompleted building. Ó ní ká jókòó síbi ibẹ̀, ń pòun bọ̀, òun fẹ́ lọ róúnjẹ wá, òun fẹ́ lọ rómi wá, ń pé ṣàwà òkè ṣàṣe kíní kan. Ó ṣáà ń bá wa sọ̀rọ̀, a ṣáà ń dá lóhùn pé àwa òkè, torí àti ìgbédè tó ń sọ normal normal bọ̀, ó gbọ́ English díẹ̀ díẹ̀ ló fi bá àwa tá a gbọ́ èdè sọ̀rọ̀. Ó lè mi wá fi sọ wípé tó bá bèmí rí mọ́ọ̀tì, èmi tẹ̀ tún ń sọ̀rọ̀, mi mọ̀ pé àṣebi tí ìyá màtìyẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa jẹ mí bọ̀ ní ibi tí ọjà wa sí yẹn. Ìgbà tó já wálẹ̀, a ṣáà retí mọ́tò yẹn, retí mọ́tò yẹn, kò dé lálẹ́ yẹn. Ah, ìgbà tó dówó òru bí nǹkan bíi 1 lóru, àmọ́ ibi táwọn ará bíi ti wọlé wá o, àmọ́ ibi tó ti wá. Bẹ́ẹ̀ lọ́n tap everybody wá ká máa dìde. Àwa tá jóbìnrin, wọ́n jí wa lẹ́yọ kọ̀ọ̀kan ká máa dìde. Everybody wá ṣàdìde, àmọ́ nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ ló ń fọwọ́ tẹ̀ wá lára, ló ń fọwọ́ tẹ̀ wá lára. Èmi tẹ̀ tún sọ pé ibo la tún já sí báyìí? Èmi ò mọ ibi tí adé báyìí sí báyìí tí mo tiẹ̀ máa pè. Mi ì rí fóònù kí n fi pè, mi ì rí fóònù kí n pè bọ̀dá Sọdíkì, kò yé mi o. Mo ṣáà ń sunkún. Ìgbà táwọn ènìyàn ṣáà rí i pé mo sunkún, ọ fún mi ní pàdánù, ọ fún mi ní pàdánù. Mi ì mọ̀dé gáàmì ọ ṣàn bá wa sọ̀rọ̀, ọ ṣàn jáde, ẹ mọ̀ kíyàn máa jágbe mọ́yàn.
Bẹ́ẹ̀ni, oyè.
Ọ ṣàn jágbe mọ́ wa. Mo ṣáà jókòó mi síbi bẹ̀, mo jókòó bá àwọn girls tó kù yẹn, ọ lọ bá wọn sùn ní ìwòdì.
Ah ah.
Ní ìwòdì lọ sí bá àwọn yẹn sùn. Ọ ṣàgbé wọn wá padà. Àràbù tó já wálẹ̀, ààrí, àmọ́ ibi tó lọ, àmọ́ ọ̀nà ibi tó yà sí. Ó kàn sọ fún wa pé òun fẹ́ lọ róúnjẹ wá ní àdé rí. Ìgbà tó di àárọ̀, àràbù yẹn bá dé, a bá sọ fún pé à, àwọn kan wá ní òru o, báyìí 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 báyìí. Ìkan náà àwọn nìjẹ́ yẹn ló ṣàlàyé fún pé báyìí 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 ló ṣẹlẹ̀, pé kódà gan àwọn ó ṣà ń point àwa àwọn tó bá sùn wípé èmi ó fún mi nípa ní dànù ní wípé àwọn mẹ́ta tó kù yìí ọba wọn sùn ní ìwòdì. Mi ìṣàgbọ́n nǹkan tó sọ, ó ṣàníyàn kọ́ ká wọnú mọ́tò pé òun ti fẹ́ máa gbé wa lọ sí ibi tá a máa ti bọ́lẹ̀. Ìgbà tó ti di pé kí ni, èmi dẹ̀kẹ̀rẹ̀ mi ní bàtà lẹ́sẹ̀ mọ̀ bọ̀, ẹsẹ̀ yẹn dùn mí torí ẹsẹ̀ mi ti gbogbo àwọ̀ ẹsẹ̀ mi ó ti already ṣí already. Mi ì lè rìn dáadáa, mo kàn ti ro ẹsẹ̀ rìn ni tí mo fi dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ bọ́gà. Ìgbà tí wọ́n tọ́ wá tí mọ́tò wa gbé wa yẹn, tá wá dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ bọ́gà ní Musurata yẹn, wọ́n pe bọ́gà mi yẹn ní
Àwọn wo ló ń jẹ́ bọ́gà?
Àwọn tí ọ̀n ní wá tó jẹ́ pé àwọn ló fi bí kò fowó gbé wa wọlé. Wọ́n lè fi bóyá bíi 400,000 gbéyàn wọlé. Wọ́n máa ń sọ fún èèyàn pé èèyàn máa fi san 1.5, 1.3, 2 million. Irú èmi sìn báyìí sí báyìí yìí, ìrìn àjò mi tiẹ̀ wọ́gùn, ó wọ́gùn. Ó yẹ yín sà, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ yín.
Ìgbà tí mo wá dé Musurata yẹn, bọ́gà tí mo tún wá dé sí lọ́wọ́, tí ó tún gbé, tó tún jẹ́ni tó gbé mi wọlé, ó fẹ́ gbé mi fún Ghana, ní pé kí Ghana yẹn máa fẹ́ mi. Ó dẹ̀ ti gbowó lọ́wọ́ Ghana yẹn.
Ghana yẹn ń gbé lọ́hùn ni àbí báwo?
Ẹ yẹn ń gbé ní ọ̀hún. Tó ní bí kọ́ nídìí ìyàwó ń sìn yìí, kọ́ wá sọ fún èèyàn. Àṣé òun àti Ghana ti plan bó ṣe máa gbé mi wá sọ́dọ̀ ẹ̀, bó ṣe máa ṣe lé. Ó ti gbowó lọ́wọ́ Ghana níbi bẹ̀. Ìgbà tó di pé mo dọ̀dọ̀ ẹ̀, ó ní kí n lọ wẹ̀ lóòótọ́, pé kí n fárun abẹ́ mi.
Kí n fárun abíyá, kí n fa torí mi. Ah, mo ní ẹ má bínú mà o, ẹni bínú ni èmi máa ń láì kí n béèrè question gbà tó ti jẹ́ pé elédè mi ni, Yorùbá bíi tèmi ló ń sọ lẹ́nu. Mo ní ẹ má bínú mà o, mi ì lè fa irun abẹ́ mi o, àtàbíyá mi àtorí o, kí ló dé tẹ fi ní kí n fa? Ó ṣàgbé gbájú fún mi. Ah, hey, ogun nínà yìí wá, kí ló ṣẹlẹ̀ báyìí? Mo ṣáà sunkún, mo ní kí ló tẹ fi máa nà mí, kí ló dé? Question ni mo béèrè pé kí ló tẹ fi ní kí n fa irun abẹ́ mi àti orí mi àti kíní ẹ̀dẹ̀ gbá mi ní etí. Ó ní tẹ́mi bá tún sọ̀rọ̀, òun máa nà mí sí. Ah, mo ṣáà gbẹnu mi dákẹ́ torí ìlú tí mo mọ̀ kankan ni, ìlú tí mo ṣẹ̀ṣẹ̀ dé, mi ì mọ̀ anybody, mi ì ní family kankan bíbí ìbàyí débi tí máa sọ pé bóyá nọ́mbà kan ló wà lórí mi tí mo fẹ́ pè ní bíbí ìbàyí pé bíbí ìbàyí mo wà o, ibi báyìí báyìí ni mo wà o.
Oye.
Ó ṣáà nà mí tán. Ìgbà tó nà mí tán, mo ṣáà jókòó sí ẹ̀gbẹ́ kan torí mo ti wẹ̀, ó ti ní kí n wẹ̀. Kò ṣáà bá mi sọ kankan mọ́. Ìgbà tọ́kọ ẹ wá dé ní alẹ́ ló wá ń sọ fọ́kọ ẹ pé òun ní kémi fárun àbí àmì, òun ní kí n ṣe kíní kan, wọ̀n mi ṣe. Mo ṣáà ń gbọ́ tọ́jọ́ ń sọ̀rọ̀ síra wọn ní torí pálọ̀ lèmi sùn sí, àwọn sùn sí ní yàrá wọn ni. Mo ṣáà gbọ́ tọ́jọ́ ń kù síra wọn ní etí. Ìgbà tó dàárọ̀ ọjọ́ kejì lọ́kọ ẹ pè mí pé à, èmi ṣe máa sọ pé èmi ò fárun àbí àmì àti nǹkan, pé ṣẹ́ni tó gbé mi bọ̀ kò sọ fún mi tẹ́lẹ̀ ni. Mo ní wọn sọ kọ́kọ́ tó jọ mọ́ báyìí fún mi pé màá fárun abíyá mi o, wọn sọ kọ́kọ́ tó jọ mọ́ bẹ́ẹ̀ fún mi o.
Ní tó jẹ́ ní tó jẹ́ bọ̀dá Sodiq àbí?
Wọ́n ní bó ṣe ń ṣe Sá.
Ní tó jẹ́ bọ̀dá Sodiq tó sọ bó ṣe máa jẹ́ fún yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wọn ò sọ pé bóyá máa fárun abíyá àbí máa ṣe kankan bẹ́ẹ̀ yẹn, wọn ò sọ ń pa nǹkan kan bẹ́ẹ̀ yẹn fún mi rárá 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 rárá. Mo ṣáà sọ fún wọn bẹ́ẹ̀ pé wọ́n sọ fún wọn ní bọ́ ń ṣe ń bí nìyẹn. Ìgbà tí mo ti débi tẹ́ pé wájú ò ṣe lọ, wájú ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí mọ́, mo ti gba kámú. Mo ṣáà lọ sọ pé mò ń bọ̀, mo lọ sínú tọ́lẹ̀tì, mo farun, ó fún mi blade, mo farun abíyá mi, mo farun, mo ṣáà fa gbogbo irun tó sọ pé kí n fa àti torí náà mo gé díẹ̀ fún wọn nínú ẹ̀. Mo ṣáà fún wọn ní gbogbo ẹ̀sìn, wọ́n ṣáà fi sínú white nylon. Ọlọ́mọ bóyá wọ́n fẹ́ fi ṣe nǹkan ni o, mi ì mọ̀ nǹkan tí wọ́n fi ṣe dé sí nǹkan mi tí mọ̀ nǹkan tó fi irun yẹn ṣe àti abíyá yẹn. Àwọn àti Ghana tọjọ plan bí Ghana ṣe dé ní alẹ́ nìyẹn pé òun fẹ́ wá máa mú mi lọ sílé. Ah, èmi níbo ló mú mi lọ, èmi ò tẹ̀lé o. Ọ̀ṣà ń bá mi ẹ̀ mọ̀ kéèyàn máa báyàn sọ̀rọ̀, ìwọ èèyàn tó ti nàyàn tẹ́lẹ̀ kó wá máa báyàn sọ̀rọ̀ tútù.
Tútù.
Gbà tó yẹ pé bóyá ó ti fẹ́ tàyàn, bóyá ó ti fẹ́ túyàn tà ní, kó wá máa báyàn sọ̀rọ̀ tútù lẹ́nu pé à ẹ ẹni màmá tọ́jú mi, nípa owó tóun fẹ́ gbà lọ́wọ́ mi, ẹni yẹn ló máa bá mi san, nípa ó máa ra fóònù fún mi, màá lè máa bá àwọn parents mi sọ̀rọ̀ ní Nàìjíríà àti
Kò bá yín sọ pé bí a fẹ́ kò bọ́ sọ pé bí a fẹ́ fẹ́ yín àbí kò tí ì sọ kankan fún yín tó jọ bẹ́ẹ̀?
Kò tí ì sọ kọ́kọ́ fún mi nípa fífẹ́ àbí wọn ò fẹ́ mi. Ìgbà tí mo délé rí, mo padà tẹ̀lé Ghana yẹn torí ó ní tí ìbá tẹ̀lé Ghana yẹn, òun máa tà mí sí ilé aṣẹ́wó. Mi ì dẹ̀ fẹ́ kó tà mí sí ilé aṣẹ́wó ni mo fi tẹ̀lé Ghana yẹn. Mo ṣáà tẹ̀lé Ghana yẹn, mo gbà kámú, mo tẹ̀lé torí mi ì tí ní fóònù lọ́wọ́ tí máa fi sọ pé bóyá mo fẹ́ lagídí pé máa pè àbí nǹkan kan. Mo ṣáà tẹ̀lé Ghana. Ìgbà tí mo tẹ̀lé Ghana yẹn, mo ṣáà délé Ghana, mo ń sunkún, mo ń ṣe. Ghana yẹn wá sọ pé ṣé mo gbọ́ English? Mo ní mo gbọ́ English. Ó ṣáà ń béèrè question lọ́wọ́ mi, ó ní báwo mo ṣe débí, kúrẹ́ tí mo ń sunkún tó tó yìí. Mo ní gbígbélé wọn ṣàlàyé fún mi ní Nàìjíríà tí mo ti wá, pé wọn ṣàlàyé fún mi wípé màá fẹ́ èèyàn ni tí bá débi bí ìbáyìí. Ọ̀tọ̀ nìkan tí bọ̀dà Sodiq bá mi sọ, ọ̀tọ̀ nìkan tí mo bá mo ṣàṣàlàyé fún Ghana yẹn. Ghana yẹn ní kí n má worry, pé wọn á help mi, pé kí n má worry. Ẹ mọ̀, ọkàn ti tèmi ti balẹ̀ pé Ghana máa help mi, á gbà mí lẹ̀ ní ọwọ́ bọ́gà mi. Àṣé gbogbo nǹkan tèmi sọ ní Ghana yẹn lọ sọ fún bọ́gà mi. Bó ṣe dín kó sọ fún pé kó gbé mi padà wálé nìyẹn. Bó ṣe gbé mi lọ sí ilé ọ̀dọ̀ títí ẹ̀ ní, bóyá bẹ̀rẹ̀ sí máa lù mí nìyẹn pé ẹ kúrẹ́tẹ̀ máa fi lọ máa sọ fún èèyàn pé kó gbé mi sá lọ, èmi fẹ́ padà sí Nàìjíríà. Ṣé mọ́mì mi ẹ̀ ṣé mọ́ ó ṣàn kí ó ṣàn bú ẹ mọ̀ kéèyàn máa ṣépè fún yàn, kéèyàn máa sọ̀rọ̀ síyàn, kó máa rányàn sílé.
Sílé, ok.
Kó máa rányàn sílé pé ẹ ṣé olórí burúkú ni ẹ ni, ṣé àwọn parents ẹ ló bẹ láti Nàìjíríà fún mi lówó kí n fi gbé wá síbí ni, kíní kan kíní kan. Ó ṣàn ṣépè ńláńláńlá. Mo ní kí ni mo tún ṣe báyìí? Mi ẹ mọ̀, mi ì tí mọ̀ kankan, so mi ì tí lè sọ pé bóyá mo fẹ́ lẹ́nu ọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Mo ṣàyìn calm down náà ni pé kí ṣàtẹ̀yìn kọ́kọ́ rí mumsy mi bá sọ̀rọ̀, kí n lè ṣàlàyé fún wọn bí ó ṣe jẹ́, bóyá wọ́n máa bá mi jáde sí ni àbí nǹkan kan, ní pé bóyá àti ẹ̀ fi mí sílẹ̀ àbí kí n tiẹ̀ lè rí ẹ̀pù láti ibi bíbá yẹn pé kí n lè padà wá sí ilé padà.
Òye.
Mi ì rí ẹ̀pù, mi ì rí kankan.
Ẹ̀rí
Bóyá di parala, mi ì rí anybody. Wọn ò fún mi fóònù gan. Wọn ò fún mi fóònù ní pé bóyá kí n pè. Wọn ò fún mi fóònù. Gbogbo àwọn nọ́mbà Nàìjíríà tí mo kọ sí inú pépà, torí mo kọ àwọn nọ́mbà kankan sí inú pépà, ìgbà tó ti dín pé mo ti dé Nìjẹ́ yẹn tí nọ́mbà mi ò lè lọ mọ́, mo ti wá pépà, mo ti gba pépà lọ́wọ́ àwọn tó ní pépà àti bírò. Mo ti kọ àwọn nọ́mbà tí ó wà very important sí ọwọ́, mo ti fi sí inú àpò inú ni mo fi sí. So bóyá di pé ó gbé mi padà wá yẹn, ó wá possible pé ṣòkòtò tí mo fi nọ́mbà yẹn sí yẹn, òun ni mo wọ̀ lọ sí ọ̀dọ̀ bọ́gà mi yẹn níjọ́ tó ní kí Ghana gbé mi padà wá. Bóyá dín pé ó bẹ̀rẹ̀ sí máa nà mí yẹn mọ̀, ó ti ń nà mí, bí pépà yẹn ṣe jábọ́ ní àpò mi nìyẹn. Bó ṣe mú pépà yẹn lẹ́lẹ̀ nìyẹn, bó ṣe rí nìyẹn, bóyá ní à èmi fẹ́ sá lọ, èmi fẹ́ ṣe kinní kan ẹ, tóun bá ti gbé mi lọ síbi tèmi ò mọ̀ rí láyé mi, òun máa wò bóyá èmi máa sá níbi bẹ̀. Ẹ mọ̀, èmi ò mi understand nǹkan tó ń try láti sọ, mi mọ ibi tí ó tún fẹ́ gbé mi lọ. Bóyá ìdárọ̀ ọjọ́ kejì nìyẹn, bóyá sọ fún mi pé yá, ó yá, lọ wẹ̀, lọ wẹ̀, lọ wẹ̀, lọ wẹ̀, taxi tí ń bọ̀, taxi tí ń bọ̀. Taxi, ibo la tún lọ báyìí? Mo ṣáà lọ wẹ̀, mo bọ́ṣọ, mo wọṣọ, mo bọ́ta. Ó ní pack gbogbo ẹrù tí mo kó wá. Ó ní mi kẹ́rù wá, ṣe bẹ́yìn náà lẹ kó àwọn aṣọ yìí fún mi ń pé kí n wọ̀ ọ́ ní àná. Ó ní ẹ kí n kó sínú nylon bag. Ó fún mi nylon kékeré, mo kó àwọn aṣọ yẹn sínú ẹ̀ dání. Ó ní òun gbé mi lọ sí iṣẹ́ àràbù. Allah, kò ṣe iṣẹ́ àràbù ló gbé mi lọ o. Ìgbà tí mo débi tí mò ń sọ yìí, ọkọ̀ọ̀kọ̀ dá mi jókòó ni, tó ń nà mí, tó kọ́kọ́ ń dàgbà síbò mi. Mo wò pé kí ni mo ṣe. Ìgbà tó yá ni mo ráwọn èèyàn tó ń bọ̀ ta lẹ́yọ kọ̀ọ̀kan, tó wọ pátá, kò jọ mọ́ pátá, kò jọ mọ́ aṣọ gidi ni wọ́n wọ̀, táwọn yẹn nà mí níbi bẹ̀. Ẹ mọ̀, mi ì mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ gan òye mi gangan fún ara mi. Bóyá ìdẹ̀kan náà nìyẹn, bí mo rí woman kan nìyẹn, bóyá bọ́ta nìyẹn, ó dà ń pọ̀ ọ̀gá wọn ní ibi tó gbé mi lọ yẹn ni. Bóyá ní ó ti tà mí fóun nìyẹn. Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀ màá, ẹ má bínú, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó tà mí, mi ì mọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ. Yorùbá ni woman yẹn. Woman yẹn, ó ní ilé aṣẹ́wó tó pọ̀ bíi mẹ́rin níbi bẹ̀. So wọ́n á ní wọ́n ti tà mí fóun. Ó tà mí kẹ̀, kí ló ń jẹ́ ó tà yàn? Mo ní mi understand. Ó ṣàní kán fi mí lẹ̀, kán má nà mí mọ́, pé kán fi mí lẹ̀, kán má nà mí mọ́, pé kí n tẹ̀ lóhùn. Woman yẹn ṣàmú mi wọlé, mo ṣáà ń ṣàlàyé fún nǹkan tí ojú mi rí kí n tó dé ọ̀dọ̀ ẹ̀. Bóyá ní ṣé kóun má parọ́ fún mi, bọ́gà mi ló ta mí fóun, wípé iye tó dẹ̀ tà mí fóun yẹn, òun máa fi gba times three ní ọwọ́ mi. Ah, mo ní kí ló ń jẹ́ times three? Torí mi ò mọ̀, màá ṣàbẹ̀rẹ̀ question. Woman yẹn ní times three yẹn, màá san 6 million fóun gérégé, 3 million lòun máa gbà ọ̀bọ̀ tí bá máa ṣiṣẹ́ aṣẹ́wó pé mò ń dókò yìí pápátẹ̀, òun máa bá mi pín nùsùn nùsùn ṣe máa bọ́ sí ₦6 million Nigeria money, torí woman yẹn dídì ṣàlàyé ni. Woman yẹn ní ibi téèyàn bá ti bára yàn, èèyàn ti bára yàn nìyẹn o, èèyàn máa mú ọkàn ṣe gírí. Ha, mo ní mummy, ẹ má bínú, kí lẹ sọ́ọ̀sì ṣé pé àwọn tí mò ń rí ìta yìí, ọmọ agorí mi, ọ ní ọmọ agorí mi, màá sanwó àwọn. Ha, ọ ní tí ìbá ti sanwó àwọn, àwọn máa gbé mi lọ sí ibòmíì. Ẹ mọ̀, mi ì tún fẹ́ kí woman yẹn gbé mi lọ sí ibòmíì. Mo ṣáà sunkún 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 sunkún. Woman yẹn nìkan fi mí lẹ̀ kí n ké dáadáa, nígbà tí bá ké dáadáa fún ara mi náà ni máa débi tí mo ti ń ké yẹn, tí mo máa ṣọkàn mi gírí, torí mo ti débí already. Kò dẹ̀ sí bí mo ṣe fẹ́ jáde, torí àwọn àràbù ló surround, àwọn white ló ń jẹ́ àràbù bíbí báyìí tó surround ibi táwa yẹn. Ó dẹ̀ gbébọn dání, kò sí bí mo ṣe fẹ́ sá, tó bá ti yìnbọn fún mi, mo ti kú nìyí. Woman yẹn ṣáà lọ fi hàn mí ta, ó wá fi hàn mí ta, òun ló jẹ́ ká ń rí àwọn àràbù tí mo sọ yìí pé ṣé mo ṣáà ti rí bóyá ìwà yẹn tí bá fi lè tó bá fi lè rẹ́sẹ̀ mi ní fence pé mo fẹ́ fo fence bọ́ sódì kejì, ó máa yìnbọn fún mi ni. Mo ṣáà gbà kádàrà, mo gbà kámú, mo ṣáà Mo ṣàjókòó sójú kan ibi tí mo wà torí mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́, mi ì mọ ìrònú tí mo fẹ́ rò mọ́. Ìgbà tó yá ni mo wá pe girl kan níbi ibẹ̀. Girl yẹn, mo rí tó báyàn sọ Yorùbá ní orí fóònù pé ẹ òun ti san iye báyìí fún bọ́gà òun. Ah, n bá béèrè lọ́wọ́ ẹ pé, àǹtí, ẹ má bínú o, èmi ṣẹ̀ débi bí báyìí ni, but mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yẹn jọ. Iṣẹ́ kí ló ń ṣe ń bí báyìí gangan ni mo fẹ́ mọ̀. Wọ́n ní táwọn ọkùnrin láti wá, wọ́n máa fúnyàn lówó, wọ́n máa báyàn sùn. Tó bá ti báyàn sùn bẹ́ẹ̀ yẹn, èèyàn máa lọ kówó fún màá yẹn. Màá yẹn ló máa dá owó yẹn sí méjì, á wá kọ iye tí ó jẹ́ titi èèyàn sílẹ̀. Ha, mo ní ló bá tán. Nǹkan tí mo èmi dẹ̀ ń sọ lélẹ̀ pé kọ́ má lọ tà mí sí ilé aṣẹ́wó o. Àfìgbà tí wọ́n tà mí sí ibi ibẹ̀ gangan báyìí, mo ṣàkáwọ́ sórí ibi ibẹ̀ torí mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe. Mo ṣàsunkún, mo sunkún fún 3 days tí mo jẹ́ kankan rárá. 3 days ni mo fi sunkún. Ọlọ́run ṣàgbàkóso, mo wà níbi ibẹ̀. A ṣáà ń sanwó, mo ń sanwó lọ, mo ń sanwó lọ, mo ń sanwó lọ. Ìgbà tó dé stage kan.
Ṣé ẹ padà ṣiṣẹ́ aṣẹ́wó yẹn fún àbí?
Ah, mo ṣe o, torí ojoojúmọ́ lọ́ fi ń nà lọ́ fi ń nà mí.
Ó yé. Ó yé.
Tí ọba ti complain pé mi la ẹsẹ̀, mò ń fún ẹsẹ̀ pọ̀, àbí mò ń rúnjú pọ̀, àbí mi jì mí bá wọn rẹ́rìn, wọ́n máa nà wá. Wọ́n máa nà wá.
Ṣé àwọn Àràbù yẹn wọ́n máa ń lo protection ni àbí báwo?
Protection kẹ̀? Ha, wọn lo protection o. Tó bá ṣe wá la ṣe máa ṣe, torí kò sí chance mi.
Ó yé.
Nítorí tó bá complain pé èèyàn fún ẹsẹ̀ pọ̀, èèyàn fúnjú pọ̀, àbí èèyàn ké ìgbà tó ń ṣe, wọ́n máa complain.
Ó yé.
Tó bá dẹ̀ ti complain fẹ́ni tó máa complain fún, àwọn ọkùnrin, ọkùnrin ló máa gbéyàn tó máa nàyàn o. Ọkùnrin ló máa gbéyàn tó máa nàyàn pẹ̀lú kòbókò.
Àwọn tó ń ṣiṣẹ́ fún woman yẹn?
Àwọn tó jẹ́ ọkùnrin tó jẹ́ nìjẹ́ tó ń ṣiṣẹ́ fún màá yẹn, àwọn Haúsá tó ń ṣiṣẹ́ fún màá yẹn ló máa gbé wa, ló máa nà wá wípé ẹ à jẹ́ kí èèyàn bá wa ṣeré dáadáa, à ṣe kinní kan.
Ó yé.
Mo ṣáàṣì wà ń bẹ̀, mo dẹ̀ ń gbàdúrà, mò ń gbàwẹ̀, torí èmi ò fi bẹ́ẹ̀ jẹun, mi jẹun, mò ń gbàdúrà, mo dẹ̀ ń gbàwẹ̀ pé kí ṣáà ti rí mọ̀mísí mi bá sọ̀rọ̀.
Tí wọ́n bá wá yẹn, ṣé wọ́n máa ti rí yín látọ̀kọ ní àbí tó bá sọ́dọ̀ woman yẹn ló máa ṣe wá mú wọn wá sọ́dọ̀?
Ẹ woman yẹn ló máa pè wá síta.
Wọ́n máa pe gbogbo yín?
Òun ẹ ó máa pe gbogbo wa síta pé ká line up.
Ok, a máa select tó bá fẹ́.
Bí Àwọn máa select èyí tó fẹ́ níbi bẹ̀.
Mo ń gbọ́. Ok.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀sẹ̀ woman yẹn ṣàní ká láì kí gbogbo wa sí kàtó. Ó ṣàlẹ́yìn kan tó select, èmi lẹ́ni ẹ wá mú. Ah, ẹ mọ̀, omi ti ń jábọ́ lójú mi, wọn tí mú mi tẹ́lẹ̀ gan, mo ti ń sunkún, mi mọ̀ pé orí mi gan ló máa padà tún já sí pé ẹnìyẹn máa mú mi. Ah, bẹ́ẹ̀ nìyẹn ṣe mú mi, mo ní Ọlọ́run. Ah, hey, ló bá tán, kí ni mo fẹ́ ṣe báyìí? Àdé gbọ́dọ̀ complain, wọ́n máa nà wá ni. Kí ni mo fẹ́ ṣe? Mo ṣáà ń sunkún, mo ní kí tiẹ̀ rí fóònù kí n fi bá mọ́mísì mi sọ̀rọ̀, pé kí n ṣàlàyé fún wọn pé mọ́ èmi o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o. Mi ì ṣáà rí, mi ì rí, mi ì tí ì rí fóònù náà. Ọdún kan mi ì tí ì rí fóònù. Mo sì wá ń bibẹ̀.
Ẹ má bínú.
Gbé di.
Kí ni àjọṣepọ̀ láàrin Bọ̀dá Sodiq àti ẹni tí kílẹ̀ pé orúkọ bọ́gà yín? Kí ni àjọṣepọ̀ tó wà láàrin àwọn méjèèjì?
Mi ì mọ̀. Bọ́dá Sodiq yẹn lèmi mọ̀, èmi ò mọ bọ́gà yẹn rárá rárá.
Dèsí yẹn tí mọ àjọṣepọ̀ tó wà láàrin àwọn méjèèjì, bí àwọn ọmọ mọ́ra dáadáa àbí
Mi ì tí mọ̀, mi ì tí mọ̀, torí bọ̀dá Sodiq gan wọn ti sá kúrò ní side ọ̀dọ̀ wa. Mọ́mì mi wá wọn wá wọn wá wọn ò rí wọn, torí mo padà rí fóònù bá mọ̀mísí mi sọ̀rọ̀. Kódà gan àwọn mọ̀mísí mi gan, wọ́n sì wà lẹ́nu ẹ̀ báyìí, torí mo jáde. Ìgbà tí mo jáde, mo lọ sí prison 6 months. Mo ṣe prison.
Ní Libya?
Bẹ́ẹ̀ ni, mo wà ní prison ní 6 months, torí àwọn ọwá bọ́ọ̀sì wa ń bibẹ̀.
Ok.
Àwọn ọlọ́pàá wá kó wa ń bibẹ̀.
Bọ̀dá Sodiq tẹ̀ ń sọ yìí, ṣé kò sí family ọkọ ní around ọ̀dọ̀ mọ́mí ní Nàìjíríà?
No, as in bí ẹlẹ́gbọ́n àdúgbò.
Oh, ok.
Báwo ni mo ṣe máa pè wọ́n?
Ok, ó ti yé, ó ti yé, ó ti yé, ó ti yé.
Bí
Ẹ continue.
Àwọn ẹlẹ́gbọ́n àdúgbò téèyàn kan máa kí wọ́n pé ká sọ sà, ẹ ṣe kíní kan sà, ọ́ dẹ̀ máa kíyàn.
Ó ti yé.
Òun ló fi sọ ń pa travel yẹn fún un tí mo fi wá ṣàlàyé fún mọ́mísì mi.
Ó ti yé.
So unfortunately, mo padà, mo kọ́kọ́ lọ, mo lọ ọdún kan.
Lọ́dọ̀
Mo lọ ọdún kan ní ọ̀dọ̀ woman yẹn. Ìgbà tó wá yá làwọn ọlọ́pàá wá dédédé lọ́sàn-án, ọ̀sán lọ́dẹ, ọ̀sán gan ni. Ọ̀sán lọ́dẹ lọ kó everybody wá. Wọ́n Wọ́n ṣáà pariwo, wọ́n ṣáà pariwo, "Atla, atla, kabọ́ta, kabọ́ta" níbi ibẹ̀ gáàbà. Wọ́n ṣáà pé wọ́n pa aṣẹ́wó, aṣẹ́wó, ń pé ká wọnú mọ́tò. Wọ́n ṣáà kó wá sínú mọ́tò ọlọ́pàá. Ọkọ̀ wa dé àárín méjì kan. Wọ́n lọ pe nọ́ọ̀sì obìnrin wá, nọ́ọ̀sì obìnrin, pé kó máa tọwọ́ bọ̀ wá lójú ara, kó máa kó gbogbo nǹkan tó bá wà ní ojú ara wa jáde, kó máa fọwọ́ tẹ̀ wá ní ọyàn, èyí tó bá tọ́jú owó sí ọyàn, kó kó jáde. Ó ṣà search wa níbi ibẹ̀. Ìgbà tó wá yá lọ́sẹ̀ wá gbé wa lọ sí prison ńlá. Prison yẹn tóbi gan, ó tóbi gan. Wọ́n ṣà gbé wa lọ síbi ibẹ̀. Ìgbà tó gbé wa lọ síbi prison yẹn, wọn á ṣáà jẹun, wọn ò ní fún wa lóúnjẹ. Wọn abandon wa sí prison yẹn. A ṣáà lò bí 6 months ní prison yẹn. Èmi dẹ̀kẹ̀rẹ̀ mi tí rí fóònù tí màá fi pe ilé ń pé nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o. Ẹ mọ̀, àwọn tó wà nílé náà ti wà worried pé mi ì pè àwọn láti
Ìjọ yẹn ó yè.
ìjọ tí mo ti lọ last yẹn, mi ì pè wọ́n mọ́ títí di year yìí. Ìgbà tó wá ṣe tó ṣe tó ṣe tó ṣàṣe, a ṣáà wà ní prison yẹn fún 6 months. Ìgbà tó wá yá ni Ọlọ́run ṣàṣeyanu, wọ́n fi wálẹ̀, wọ́n fi wálẹ̀. Ìgbà tó ta pé ìjọ ta pé 6 months yẹn gangan gangan lọ́ fi wálẹ̀ pé ká máa lọ. Wọ́n ṣàdáwọ̀ everybody wá síta.
Ẹ fífílẹ̀ tó fi yín lẹ̀, ṣé wọ́n tún fi yín lẹ̀ sọ́dọ̀ woman yẹn ni, àbí wọ́n kọ̀ wọ́n fi everybody?
Rárá, wọ́n kàn fi wálẹ̀ pé everybody lọ sí wọn. Ẹ mọ̀, woman yẹn ò sí nílé ìgbà tó mú wa ná. Woman yẹn kò sí nílé níjọ́ tó mú wa yẹn. Àbúrò ẹ̀ kan ló wà nílé.
Àbúrò yẹn kọ́, ṣé wọ́n mú yẹn náà àbọ̀ mú?
Wọ́n mú wa mọ́ àbúrò ẹ̀ yẹn.
Ìyẹn náà ṣẹ̀wọ̀n yẹn.
Ẹ mọ̀ pé àbúrò ẹ̀ yẹn ti mọ ojú àwa tá jẹ́ ọmọ woman yẹn níbi bẹ̀. Ìgbà tó wá fi wálẹ̀ yẹn, báàbúrò ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí máa bu everybody wá só ní aṣọ nìyẹn, wípé ká má sá lọ. Ah, ẹ mọ̀, èmi ò dẹ̀ tí mọ̀, mi ì tí mọ̀ bí kankan ní ibi bí báyìí. Mo ṣáà gbà ká mú. Ó ṣáà bù mí so láṣọ pé kí n má sá lọ. Ah, mo dẹ̀ dúró, mo ní mi ò sá lọ. Ẹ ṣáà rí i pé mo dúró náà ni, mi ì sá lọ, torí èmi ò tí ì ra àwọn ọmọ sí mi pè mi ò jẹ́ kí n move, kí n try láti make any movement. Mi ì tí ì ra àwọn family mi pè rárá rárá, mi ò jẹ́ kí n tí ì gbé ìgbésẹ̀ kankan. Mo ṣáà ń gbàdúrà sọ́lọ́run pé kí tiẹ̀ rí fóònù, kí tiẹ̀ fi pé mumsy mi. Mo mọ nọ́mbà mumsy mi lórí, màá pe mumsy mi fún ara mi, màá dẹ̀ ṣàlàyé fún wọn nǹkan tó bá máa, ìgbésẹ̀ tó bá máa gbé lórí ẹ̀, wọ́n á gbé lórí ẹ̀. Gẹ́ yẹn ṣáà fortunately pé ó pé ó ṣe òun náà ṣàmọ nọ́mbà woman yẹn lórí. Ẹ mọ̀ pé wọ́n mú woman yẹn, woman yẹn wá sá lọ sí ibòmíì. So ibòmíì tó wá sá lọ yẹn ló ti ní kí gẹ́ yẹn wá pè.
Ẹ má bínú, lára àwọn tẹ́lẹ̀ jáde, ṣé àwọn nínú yín sá lọ àbí wọ́n sá lọ?
Rárá, àríbi sá lọ.
Kò sí kan tó sá lọ nínú yín?
Àríbi sá lọ, kò sí ìtorí ibi sá lọ nu wa. Gẹ́ yẹn padà mú wa lọ bá woman tí a wà lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀ yẹn tó fi wá kó wa yẹn. Ó mú wa padà. Ìgbà tó wá mú wa débẹ̀, ẹ mọ̀ pé a ti dé ilé yẹn padà, àti délé ọ̀dọ̀ woman yẹn padà. Kò ń ṣe ibi tí ilé aṣẹ́wó tó ti wá kó wa yẹn o. Living house lélẹ̀.
Gangan ló gbé.
Ilé ẹ̀ gangan. Òun ò wá ní ilé ta ti lè ṣiṣẹ́ mọ́. Ó wá fẹ́ gbé wa fún àwọn ẹlòmíì níbi ibòmíì, ká lọ ṣiṣẹ́ níbi ibẹ̀, kó máa kó wá fóun. Ibi ibẹ̀ ni mo ti wá rí bọ̀bọ̀ kan, pé bọ̀bọ̀ yẹn ní Abdulrahman. Bọ̀bọ̀ yẹn ní nìjẹ́ tí wọ́n ṣọ́ ibi tí ibi kejì tó fẹ́ gbé wa lọ yẹn. Bọ̀bọ̀ yẹn wá like mi. Tí bá ti jókòó, òun náà ló máa gbé oúnjẹ fún mi, á gbé gbogbo ẹ̀ fún mi. Ah, mo á wò pé opportunity lélẹ̀. Ọkọ mi kàn sọ jíjọ yẹn ni pé, ah, kí n tiẹ̀ sọ fún un pé kó fún mi fóun, pé mo fẹ́ pe Nàìjíríà, pé mo fẹ́ bá mo sí mi sọ̀rọ̀. Mo ṣáà gbàdúrà sọ́lọ́run pé Ọlọ́run jọ̀ọ́, kí bá mi kó sínú, kí tiẹ̀ bá sọ̀rọ̀, kó gbọ́, kó fún mi ní fóònù kí tiẹ̀ fi pé mọ́ sí mi. Ọlọ́run dẹ̀ ṣe bí mo ṣe sọ fún pé mo fẹ́ bá mọ̀ mi sọ̀rọ̀ láti Nàìjíríà, ó dẹ̀ fún mi ní fóònù. Ibẹ̀ lèmi ti sá.
Ẹ sì mọ nọ́mbà yẹn lórí?
Nọ́mbà mọ́ mi lórí. Ibẹ̀ ni mo ti sá. Bí mo ṣe gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, mo fò fence, mo sá lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mo sá.
Tí ọkùnrin yẹn ò mọ̀ ń pa?
Tí ò mọ̀ pa ẹ̀. Mo sá, mi ẹ mọ̀, mi bójú wẹ̀yìn mọ́. Mo ṣáà sá, mo sá, mo rí pé mo sá. Ìgbà tó wáyá, mo á sá sí ọwọ́ white àràbù tó wà ní àràbù kan níbi bíbá. Mo ṣáà sá, mo rí pé mo sá sẹ́ni yẹn lọ́wọ́. Ẹni yẹn wá jẹ́yàn kan tó yẹ pé ó máa ń gbéyàn lọ sí òdì kejì, ó máa ń gbéyàn lọ sódì kejì, ní pé ó máa gbéyàn kúrò ní ibi tíyàn wà yẹn.
Ẹ̀mí pé Bí state kan sí state kan.
Ẹ̀hẹ́n, ó dàbí pé ká máa bọ̀ láti Òṣòdì, ká máa lọ sí Yànà Pàjá, nípa fẹ́ lọ sí Ṣàngó, bẹ́ẹ̀ ló ṣe rí. So mo ṣàjà sí ọwọ́ àràbù yẹn.
Bí ó ṣe bẹ̀rẹ̀ sí máa ẹ mọ̀, ó ń béèrè èdè, ó ń sọ èdè sí mi, mi gbọ́ nǹkan tó sọ. Ìgbà tó wáyá ló wá béèrè lọ́wọ́ mi pé ṣé Nàìjíríà ni mí. Mo wá sọ fún pé mi Nàìjíríà, mi Nàìjíríà, nítorí mi sì gbédè tí màá sọ fún un. Mo ní èmi Nàìjíríà ni mí, wípé mi Nàìjíríà. Ó wá ní òkè, wípé kò sí wàhálà, wípé kí ló ṣẹlẹ̀.
Ọmọ woman yẹn ló padà gbé wa lọ sí ibi tí woman yẹn wà. Nítorí woman yẹn wọn mú mọ́ wa ní gbogbo ìgbà yẹn, wọn mú woman yẹn mọ́ wa. Àwa nìkan ló mú pẹ̀lú jẹ́ àbúrò yẹn. Tó òun ló wá mú wa padà lọ sí ibẹ̀. Ó wá fẹ́ bí kò jọ mọ́ bí ẹni tó fẹ́ tà wá padà, ó fẹ́ tú wa tà, ó lè rówó títẹ̀. Ó di eyín tà. Tó wá gbé wa lọ sí ibìbòmíì. Ibìbòmíì yẹn, wọ́n pe ibìbòmíì yẹn bíbí báyìí ní Traona. Ẹ̀gbọ́n mi, wọ́n pe bíbẹ̀ ní Traona. So Traona yẹn ló gbé mi lọ tí mo ti rí bọ̀bọ̀ tí mo sọ fún yín ní àná yẹn. Tí mo fi gbà fóònù lọ́wọ́ yẹn tí mo fi sá.
All right.
Tí mo fi sá, tí mo fi rí bí wá sí ìta, tí mo fi pàdé Àràbù tó jẹ́ white tó wà ní ìlú ìbàyẹn. Ó wá béèrè lọ́wọ́ mi kí ló dé tí mo wọ bàtà àti wípé kí ló ṣẹlẹ̀ tí mo sáré. Mi ì lè sọ ẹni kò torí mi gbọ́ èdè gbogbo ìgbà yẹn, kò sí nǹkan tí mo fẹ́ sọ. Mo yóò padà rí Nàìjíríà bíi ti tèmi tó gbọ́ Yorùbá tí mo sọ lẹ́nu. Ló wá béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe mí tí mo wọ bàtà, tí mo sáré, tí mo ní ẹ̀lẹ́. Mo ṣàwọn sọ fẹ́ni yẹn pé kó jẹ́ kí n tẹ̀ jẹ́ kí kọ́kọ́ mu omi náà ní ìjọ yẹn, pé kó jẹ́ kí n mu omi náà, pé mi wà òkè kí n tó lè sọ anything tí bá tẹ̀ máa sọ̀rọ̀. Wọ́n ṣàmú mi lọ sílé wọn jọ yẹn, torí ẹni yẹn náà side Traona yẹn náà lẹ́ni yẹn náà ń gbé. Side Traona yẹn lẹ́ni yẹn náà ń gbé. Tí mo fi wà ní tó ẹni yẹn náà padà bá mi wá taxi. Oye, ẹni yẹn mo ṣàlàyé fún báyìí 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 pé mo sá níbi báyìí báyìí báyìí. Ẹni yẹn ló wá padà bá mi wá taxi tó gbé mi, ìyẹn mọ́tò. Ìyẹn mọ́tò tó gbé mi kúrò ní ọ̀dọ̀ títí ẹni yẹn, tó fi gbé mi wá sí Tripoli. Tripoli yẹn sì wọ́n dàbí capital wọn bíbí báyìí. Ó dàbí capital wọn níbi bíbáyìí, bí Èkó bẹ́ẹ̀ ló ṣe rí. So ẹni yẹn ló wá sanwó mọ́tò ṣá. Ẹni yẹn ló ṣàṣàánú mi tó sanwó mọ́tò mi. Mo bó mọ́tò yẹn ṣe jẹ́ láàrin yẹn bọ̀. Mọ́tò yẹn drop mi sí Tripoli yẹn. Ní Tripoli yẹn. So bóyá wá drop mi sí Tripoli yẹn, mo ṣáà manage ra mi. Mo tún rí Yorùbá bí tèmi again, mo ṣáà bá ẹni yẹn sọ̀rọ̀ pé báyìí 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 báyìí, pé mo ṣe parọ́ fẹ́ni yẹn pé prison gan ni mo ti jáde, torí mi mo máa tún sọ pé báyìí báyìí báyìí, kó má lọ di pé bóyá ọwọ́ wrong hand mo tún kó sí. Mo ṣáà sọ fẹ́ni yẹn pé prison mo ti sá, wípé mi wọ bàtà. Ẹni yẹn ṣáà mú mi lọlé, ó dáná fún mi, mo jẹun, wọ́n ní kí n wẹ̀, mo wẹ̀. Mo wá sọ fún wọn pé à wípé kọ́ bá mi bí fóònù tí mo gbà lọ́wọ́ bọ̀bọ́ yẹn tí mo mú sá yẹn, ó ti kú, ó ti kú. So mi sì ráyè tí mo sí mi. Ìgbà tí wọ́n á dọ́dẹ̀ mi tí mo wà ní Tripoli yẹn ni mo á rí bíi pé mumsy mi, mo á ṣàlàyé fún mumsy mi pé kọ́ báyìí báyìí báyìí. Mumsy mi ṣàbẹ̀wò tí máa pariwo ẹnu ìtara abiyamọ. Wọ́n ní ẹ ṣùgbọ́n àwọn sọ fún mi pé kí n má lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ti sọ wípé mi lèmi sọ pé plane lọ sọ pé a máa wọ̀, wípé kò ń ṣe ọ̀nà ni a máa wọ̀ àbí nǹkan kan. Wọ́n ní wọ́n máa parọ́ fún wa ni. Mumsy mi ṣàṣọ bẹ́ẹ̀ pé ṣùgbọ́n àwọn ti sọ pé wọ́n parọ́ ni ìgbà kan àwọn kan pé bọ̀ tèmi ò dá wọn lóhùn. Mo ní mo fẹ́ lọ kó dọ́là wálé.
Oye.
Mumsy mi ṣàbá mi sọ̀rọ̀ ọjọ́ yẹn, ṣàbá mi wí bọ̀. Lẹ́yìn ìgbà yẹn ni mo ṣàárọ̀ ọ̀pọ̀ ẹ̀ ni mo kókù díẹ̀ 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 tí mo tún fi ríṣẹ́. Ibi iṣẹ́ tí mo wà yẹn ni mo ti ń rí tọ́rọ́kọ́bọ̀ tẹ́ pé màá lè jẹun, màá sanwó lè máa ṣe gbèsè àti nǹkan tí mò ń sí mi náà bọ̀. Àtìgbà tẹ́sẹ̀ mi ti kán, mi lè ṣiṣẹ́ tó ṣe kínní, mi lè ṣiṣẹ́ tó ṣe. Mo ṣàpèlé pé kọ́ ṣáà find out báyìí máa bá mi gather owó jọ láti jẹ́ kí n padà wá sí Nàìjíríà. Òun la ṣì wà lórí ẹ̀fẹ́ pé mumsy mi gan nǹkan tí wọ́n máa ṣe, torí ẹbí wọ́n ti parí láàrán ní Nàìjíríà rẹ̀. Jẹ́lé tí dókítà sọ fún wọn Nàìjíríà ni pé kò sí ọ̀nà tó lè gbé gbà ní àti bí, torí kò sí connection púpọ̀ ní ìlú ìbà, àyàfi àwọn tó bá yẹ pé wà lórí bíi TV station yẹn, àwọn bíi kí lorúkọ daddy yìí náà, àwọn bíi Hamzat Oríyọmí.
Oríyọmí Hamzat.
Àwọn èèyàn tó lè tún ẹ̀fẹ̀ èèyàn nípa situation bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ ti ń try. Ìgbà míì gan ti bá rí fídíò Oríyọmí Hamzat daddy yẹn, tí.
Bá rí fídíò wọn náà online, máa ń comment dáadáa wípé bóyá mo tẹ̀lé rí nọ́mbà wọn pa kí n ṣàlàyé part ti tọ̀dọ̀ tèmi pé mo really need help, káwọn ọmọ Nàìjíríà kan jọ kọ́ ṣàánú mi kí tẹ̀ fi wálé, kí tẹ̀ fi wálé torí mi lè ṣiṣẹ́ mọ́. So àtìgbà yẹn náà ni mo ti ń cope nípa ẹ̀sìn yẹn tí mo ti ń pè every time, mo máa ń pè every time tí mo dẹ̀ máa ń sọ fún Ọlọ́run lé pé kọ́ tẹ̀ ẹ̀fún tẹ̀ wálé padà. Mo ti kọ́gbọ́n mi báyìí, mo ti ready láti wálé padà torí mi ì lè ṣe anything mọ́ torí ẹsẹ̀ mi ti already kan ready.
Ẹsẹ̀ ṣé méjèèjì ni àbí báwo?
Méjèèjì ni. Ìjọ tí àwọn ọlọ́pàá yẹn wá mi sá tí mo fo fẹ́ǹsì tí ó fi ẹsẹ̀ mi di kán torí ẹ̀rù tí kàn tí mo lọ tẹ́lẹ̀ yẹn ló bá.
Ṣé Bẹ́ ṣe bẹ́ sílẹ̀ yẹn ló fi kán?
Bí mo ṣe bẹ́ sílẹ̀ yẹn náà ló fi kán bọ̀, ó padà mú mi ní ibi bẹ̀. Ó padà mú mi ní ibi bẹ̀ bọ̀ ọjọ́ 3 náà la lò níbi bẹ̀ yẹn tó fi wá sílẹ̀.
Okay. So now
So àtìgbà yẹn láti ẹ̀ mo ti wà lórí ẹsẹ̀ yẹn báyìí ti báyìí tí mo tí ò tí ì ṣe.
Okay, now ibi tẹ́ wà yẹn sì ẹ ṣiṣẹ́ mi tẹ́ wà báyìí ni àbí báwo?
Inú mo kàn bá wọn ṣe bí ká fọbọ́ díẹ̀ díẹ̀ kọ́dẹ̀ fún yàn ní pẹ́pẹ́pẹ́ tí wọ́n lè tẹ̀ fi mú wọn lọ sẹ́ni.
Ọ̀dọ̀ wọn ni tẹ́ máa ń fa bọ́yàn ibẹ̀ náà lẹ́ ń gbé àbí?
Ibẹ̀ náà ni mò ń sùn sí torí mi ò nílé. Ẹ káàsán everybody, ẹ káàsán gbogbo etí tó ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Orúkọ mi ni Mariam, mo wà ní ìlú Libya. So àwọn parents mi máa ń pè mí ní Dámilọ́lá. But ìgbà tí mo dé bíbí bá fún mi ní Mariam. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ní ìdẹ́kun yín láti padà wá sílé mi. Lágbára Ọlọ́run, ẹni mọ̀ nira láyé yín. Ẹsẹ̀ méjèèjì ó dùn mí, mi ì dẹ̀ lè rìn mọ́, mi ì lè ṣiṣẹ́ mọ́. Ọlọ́run Ọlọ́run ni mo fi ń jẹun. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run Nàìjíríà, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Àwọn parents mi ti ń dààmú láti jẹ́ kí n padà wá sílé bọ̀ mí. Wọn ò ní bí wọ́n ṣe máa padà wá sílé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fún mi, ẹ ní sọmọ nù. Agbára Ọlọ́run, ẹ dẹ̀ ní fojú sunkún, ẹ jọ̀ọ́.
What you come do in North Africa? Hmm? You come to our country to steal and you leave your country. Why can you?
Country.
These men are migrants with dreams of being smuggled to Europe by sea.
Excuse me, can I speak?
We are going inside. Have a seat in your place. Have a seat in your place.
They come in their thousands from Niger, Mali, Nigeria, Ghana. It's hard to believe that these are the lucky ones, rescued from warehouses like the one in which we witnessed the auction. They're sold if those warehouses become overcrowded or if they run out of money to pay their smugglers. Of these rescued men, so many here say they were held against their will. It doesn't take us long to find Victory.
Just take us home. No food, no water. Just take us home. We want to go. No food, no water, nothing.
Victory was a slave.
We know that some people are being sold.
Yes.
Some people are being sold. Is this something you've heard about? Can you tell us about that?
Sure.
Tell us.
I was sold.
What happened?
On my way coming, I was sold. Merciless beating. If you look at most of the people here, if you check their body, you see the mark, they're beating with electric, even your boot, they took something like sharp object. Understand? Most of them lost their.
It was an Arab man that used gun to hit my eyes. You see what I'm passing through. I can't help it here. I don't just know. For those Arab people, we cannot tell. We just pray to God to save us, we Nigerians, another country from the hands of the Libyans. At least they should try their best. I've spent 2 years plus. But for me staying there now, it's close to 7 months. It was because of the sweat. All my body have got white. We have not taken our bath 2 months.
since 2 months.
Just to bath, even to brush. If some people should open their body, they fix pipe inside their private part, pipe to piss. Tell some people to open their body. They should put their body for you. You will see that these people have finished us. Is it bullet wound? Is it the gunshot? Even when we are going to eat, they beat us. We are going in.
We have over 150 Nigerians inside the place. And in my present night, three Nigerians were shot dead and thrown into a river in a place called Suleiman.
The youth, they should get involved in politics. Me, I like politics very well. You people should get involved in politics. If you people are in politics, you people can bring a change. All these people are old. These leaders are old. They don't care about us. Let's Let's come together with the youth. Let's sanitize each other. Nigeria can be better through us.
Can you imagine if it was Americans being sold as slaves in Libya? Can you imagine if Europeans were being sold as slaves in Libya?
Wetin be your name? Huh? Huh? Oyomile. Where be your place? No, where be your country? Where you from come? Eh? Nigeria. Where for Nigeria? Ogun State. You still get papa? See, you still get mama? Your mommy dey around? She dey Nigeria. But your mommy get phone?
She get phone.
E dey go on WhatsApp?
She dey for WhatsApp.
Okay. If I don buy, If I don buy, I'll let you know.
You dey online. Want to go and buy card?
If I don, No, no worry.
go buy am.
My money never come. If you don come, I'll let you know. Maybe if not tomorrow or next tomorrow, anytime. Because me go soon go house now. Huh? Where your boga?
Since wey I don pay money for, I no see am. I don start life. So all this girl wey I pay money for, you no even ask am say, ah, this girl, I dey no ask am where she go, how you body.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Àròlé Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.